Lónìí, mo fẹ́ ṣe àtúpalẹ̀ ìtàn nípa àwọn gómìnà alágbádá nípínlẹ̀ Ọ̀yọ́ àti igbákejì wọn. Báwo ni wọ́n ṣe ń bọ́ sórí àlééfà? Báwo ni wọ́n ṣe ń yan igbákejì wọn? Báwo ni wọ́n ṣe ń mú igbákejì wọn? Láti ọdún 1976 tí wọ́n ti yọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò lára ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé àsìkò ìjọba ológun ò ní wọ́n ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò lára ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Ta ló bọ́ sí orí gómìnà nígbà náà? Báwo ló ṣe bọ́ síbẹ̀? Ta ni igbákejì rẹ̀? Àwọn wo ló jẹ ló jẹ ló jẹ ló jẹ ló jẹ gómìnà àti igbákejì látìgbà náà títí di ọdún 2024? Àwọn nǹkan tá a fẹ́ ṣe àtúpalẹ̀ rẹ̀ rèé. Ṣùgbọ́n kí n tó lọ sí abala abẹ̀ yẹn, ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń sọwọ́ sí wa, tẹ́ ẹ̀ ń ràn wá lọ́wọ́ lórí àwọn iṣẹ́ ìwádìí tí à ń ṣe káàkiri. Mo post fídíò kékeré kan nípa ìrìn àjò tí mo ṣe lọ sí ìlú Ẹ̀gbá ní Abẹ́òkúta, ìrìn àjò tí mo ṣe lọ sí agboolé Sódẹ̀kẹ́ nípínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Mo post ẹ̀, mo dẹ̀ sọ wípé a padà lọ torí pé a bá ẹni tí ó lè fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ohun tí a bá lọ síbẹ̀, a bá wọn nílé. Wọ́n wá ní wọ́n máa ń ṣe ọdún Sódẹ̀kẹ́ ní inú oṣù kínní gbogbo ọdún. So ìdí nìyẹn tí mo fi sọ wípé a padà lọ nínú oṣù kínní tí mo sọ nínú fídíò yẹn. Wọ́n wá béèrè pé tá a bá rí ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́ o, tó fẹ́ ṣe àtìlẹ́yìn fún wa o lórí àwọn iṣẹ́ ìwádìí tá à ń ṣe. Kò ju bí ọjọ́ méjì lọ tí mo post fídíò yẹn tí àwọn èèyàn ti fi ń sọwọ́ sí wa. Ààrẹ tí ó náwó sí wa láti ọkàtí ẹ̀ ní Ẹdó làwọn wà, ṣùgbọ́n ọmọ ìlú Abẹ́òkúta làwọn. Wọ́n sọwọ́ sí wa, àdúpẹ́ o, àmọ̀rírì yín o, wọ́n ní àmọ́ dárúkọ àwọn. Bákan náà Mr. Ọlárẹ̀wájú Diméjì, yes, láti Canada, àwọn náà pè wá, wọ́n kí wa, àwọn náà sọwọ́ sí wa, àdúpẹ́ o, àmọ̀rírì yín o. Mrs. Ọládèjì ọmọ Làbákẹ́, Ọládèjì ọmọ Làbákẹ́ láti Saudi, àwọn náà sọwọ́ sí wa, ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Wọ́n ní ká máa fi tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí náà ni. Ẹ ṣé o, àdúpẹ́, torí pé Yorùbá ní tó jẹ́ ká ṣe lè ní wípé ọ̀rọ̀ Yorùbá ní tá a bá ṣe ń lóore tá a bá dúpẹ́, wọ́n ló dàbí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Yorùbá sì sọ wípé yínníyínní kẹ́ni lè ṣèmíì. Ẹ ṣé àdúpẹ́ o, àmọ̀rírì yín. Ẹ wá jẹ́ ká lọ sí ohun tá a mú wá gan lórí ètò fún tèní. Ẹ má tì lọ, mo ń padà bọ̀, ẹ jẹ́ n dókè lọ́hùn.
Ó ta sánsán, ó wà lórí YouTube. Ẹ máa wò ó, ẹ sì rí pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán. Yóò yẹ yín kalẹ̀ o.
Lẹ́yìn ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ látara ẹkùn ìwọ̀ oòrùn ọjọ́un lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 1976, gómìnà alágbádá àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ gómìnà tí àwọn aráàlú dìbò yàn lọ́dún 1979 ní olóyè amòfin Bọ́lá Ìgè tó jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀sà Òkè. Igbákejì gómìnà tí ìlú dìbò yàn nígbà náà ni olóyè Sunday Àfọlábí Tó jẹ́ ọmọ bíbí ìlú Ìrèé. Olóyè Bísí Àkàndé láti ìlú Ìlá ní akọ̀wé ìjọba lọ́dún náà, ìyẹn lọ́dún 1979. Ṣùgbọ́n lẹ́yìn tí olóyè Sunday Afọlábí tó kọ̀wé fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà lọ́dún 1982 ni olóyè Bísí Àkàndé ló bọ́ sí ipò igbákejì gómìnà láti ipò akọ̀wé ìjọba tí ó wà tẹ́lẹ̀. Igbákejì gómìnà ó ní Bísí Àkàndé wà títí tí ìjọba amòfin Bọ́lá Ìgè tó fi tẹnubodò lọ́dún 1983. Lẹ́yìn ètò ìdìbò ọdún 1983 tí àjọ elétò ìdìbò tí wọ́n sì kéde Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ẹgbẹ́ òṣèlú NPN. Ọ̀mọ̀wé Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́ ó gba agbára àti àṣẹ ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 13 oṣù kẹjọ ọdún 1983. Ẹni tí aráàlú dìbò yàn gẹ́gẹ́ bí igbákejì gómìnà nígbà náà ni Alhaji Amòfin Ọlátúnjí Mohammed tí í ṣe ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Bí oṣù 4 ni gómìnà Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́ àti igbákejì rẹ̀ Amòfin Ọlátúnjí Mohammed ni wọ́n lò lórí ìṣàkóso. Àwọn gómìnà ológun ló ṣe ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 1983 sí oṣù kínní ọdún 1992. Ìjọba alágbádá, ìjọba tiwantiwa tún padà dé lọ́dún 1992. Nínú ètò ìdìbò tó wáyé nígbà náà lọ́dún 1992 yẹn, aráàlú dìbò yan olóyè Kọ́lápọ̀ Ọláwuyì Ìṣọ̀lá nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP gẹ́gẹ́ bí gómìnà àti Alhaji Ahmed Gbàdàmọ́sí gẹ́gẹ́ bí igbákejì gómìnà lọ́jọ́ 2 oṣù kínní ọdún 1992. Olóyè Kọ́lápọ̀ Ìṣọ̀lá àti Alhaji Ahmed Gbàdàmọ́sí gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì wọ́n wà lórí àga ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ títí di ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 1993 tí ológun tún fi já ìjọba gbà nígbà náà. Àwọn ọmọ ológun ni wọ́n tún ṣe ìjọba títí di ọdún 1999 tí ìjọba alágbádá tún fi padà wọlé dé o ní ẹlẹ́ẹ̀kẹrin, ìyẹn Fourth Republic nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Alhaji Lamidi Ọ̀nàọlápọ̀ Adésínà ó gba agbára ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ tí ó sì jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, àti amòfin Iyọlá Ọládòkun láti Òkè Ògùn gẹ́gẹ́ bí gómìnà, gẹ́gẹ́ bí igbákejì gómìnà lẹ́gbẹ́ òṣèlú AD láàrin ọdún 1999 sí ọdún 2003. Lẹ́yìn tí ìṣàkóso Alhaji Lamidi Ọ̀nàọlápọ̀ Adésínà àti amòfin Iyọlá Ọládòkun gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì tí ìjọba wọn tẹnubodò lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2003 ní sẹ́nitọ̀ Rasidi Adéwọ̀lú Ládọjà àti Ọ̀túnba Christopher Adébáyọ̀ Aláò Àkàlà ni wọ́n gba agbára ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì nípínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ní ọdún 2003 nígbà náà. Ṣé ẹ gbàgbé pé mo ní ọmọ bíbí ìlú Ìbàdàn ní Alhaji Lamidi Ọ̀nàọlápọ̀ Adésínà? Ọmọ bíbí ìlú Ìbàdàn náà ni Sẹ́nitọ̀ Rasidi Ládọjà tó gba ìjọba lọ́wọ́ Alhaji Lamidi Ọ̀nàọlápọ̀ Adésínà gẹ́gẹ́ bí gómìnà. Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà ni ó ṣe igbákejì olóyè Sẹ́nitọ̀ Rasidi Ládọjà. Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ sì ni Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà. Ṣé ẹ gbàgbé pé inú oṣù karùn-ún ọdún 2003 ni wọ́n gba ìjọba, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ mọ́nigbàgbé kan ṣẹlẹ̀ lọ́dún 2006 lásìkò ìṣàkóso gómìnà Sẹ́nitọ̀ Rasidi Ládọjà. Aáwọ̀ yìí le débi wípé àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n yẹ àga mọ́ gómìnà Rasidi Ládọjà nídìí nínú oṣù kínní ọdún 2006, tí wọ́n sì búra fún igbákejì gómìnà ìgbà náà, Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà, gẹ́gẹ́ bí gómìnà nígbà tí wọ́n ti lé Sẹ́nitọ̀ Rasidi Ládọjà kúrò lórí àga. Gómìnà Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà ó wá yan amòfin Hashim Gbọ́lárùmí gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ láàrin oṣù kínní ọdún 2006 sí oṣù kejìlá ọdún 2006, tó túmọ̀ sí pé bíi oṣù 11 ni amòfin Hashim Gbọ́lárùmí ló fi jẹ́ gẹ́gẹ́ bí igbákejì gómìnà nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ ìlú Ìbàdàn ni Hashim Gbọ́lárùmí ní tiẹ̀, torí pé ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ó ní Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà. Lẹ́yìn tí wọ́n ti kéde ìyọninípò gómìnà Sẹ́nẹ́tọ̀ Rasidi Ládọjà tí wọ́n sì lè kúrò lórí àga, gómìnà Sẹ́nẹ́tọ̀ Rasidi Ládọjà ó rí ìṣẹ̀lẹ̀ náà bí ìyànjẹ. Bàbá bá gba ilé ẹjọ́ lọ láti gba ẹ̀tọ́ rẹ̀ padà. Lẹ́yìn tí ilé ẹjọ́ gbọ́ ti ẹnu olùpẹ̀jọ́ àti ti ẹnu ẹni tí a pè lẹ́jọ́ pẹ̀lú ẹ̀rí lọ́tùn ẹ̀rí lósì, lẹ́yìn oṣù 11 tí gómìnà Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà àti igbákejì rẹ̀ Hashim Gbọ́lárùmí tí wọ́n ti ń ṣe ìjọba lọ, ilé-ẹjọ́ dá gómìnà Sẹ́nẹ́tọ̀ Rasidi Ládọjà padà sórí àga gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lóṣù kejìlá pẹ̀lú igbákejì tí wọ́n jọ di ìbò yàn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìyẹn Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà. Àwọn méjèèjì ó ní wọ́n jọ ń ṣèjọba lọ títí tí sáà wọn fi tẹnubodò nínú oṣù karùn-ún ọdún 2007. Mo mọ̀ pé ẹ̀yin náà ti máa fi ojú inú wo bí àárín gómìnà Sẹ́nẹ́tọ̀ Rasidi Ládọjà àti igbákejì rẹ̀ Ọ̀túnba Aláò Àkàlà ṣe máa rí lẹ́yìn tí Sẹ́nẹ́tọ̀ Rasidi Ládọjà tó bọ́ sórí àga gómìnà padà títí tí wọ́n fi parí ìjọba wọn. Síbẹ̀ Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà ó mọ̀ tún gbé igbá gómìnà nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ìgbà tí ìṣàkóso gómìnà Sẹ́nẹ́tọ̀ Rasidi Ládọjà tí ó tẹnubodò lọ́dún 2007. Ó lágbára òṣèlú. Ètò ìdìbò míì tún wáyé lọ́dún 2007. Ọ̀túnba Christopher Adébáyọ̀ Aláò Àkàlà ló sì jáwé olúborí. Ó gbàgbára ìṣàkóso ìjọba gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 29 Oṣù karùn-ún ọdún 2007. Ambassador Taofeek Arapaja láti ìlú Ìbàdàn ní Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà mú gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ nígbà náà, tí gbogbo ẹgbẹ́ sì fọwọ́ sí i. Lẹ́yìn tí sáà Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà tí í ṣe ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ tẹnubodò lọ́dún 2011 ní ọmọ bíbí ìlú Ìbàdàn míì, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Isiaka Abiola Ajimobi gba agbára ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2011, tí olóyè Moses Aláké Adéyẹmọ tó sì jẹ́ gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ láti Òkè Ògùn. Gómìnà olóògbé Isiaka Abiola Ajimobi ní gómìnà àkọ́kọ́ tí ó lò sáà méjì, tí í ṣe ọdún 8 lórí àga gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ìtàn. Òun àti igbákejì rẹ̀ olóyè Moses Aláké Adéyẹmọ náà sì ni wọ́n jọ lò gbogbo sáà méjèèjì tí í ṣe ọdún 8 lórí àlééfà. Lẹ́yìn tí ọdún 8 Sẹ́nẹ́tọ̀ Isiaka Abiola Ajimobi pé, Olúwaṣèyí Abíọ́dún Mákindé ló gba agbára ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà alágbádá ẹlẹ́ẹ̀kẹjọ nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2019. Ọmọ ìlú Ìbàdàn náà ni Mákindé, ṣùgbọ́n ọmọ bíi ìlú Ìgbòho ni onímọ̀-ẹ̀rọ Rauf Ọláníyan tí í ṣe igbákejì gómìnà nígbà náà. Lẹ́yìn ọdún kẹta tí gómìnà Olúwaṣèyí Mákindé àti igbákejì rẹ̀ onímọ̀-ẹ̀rọ Rauf Ọláníyan ti jọ ń ṣe ìjọba gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì, aáwọ̀ kan bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Aáwọ̀ náà le débi wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n pète, wọ́n pèrò, wọ́n sì gbé ìgbésẹ̀ láti yọ Rauf Ọláníyan kúrò nípò igbákejì gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 18 oṣù keje ọdún 2022. Ọjọ́ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fọwọ́ sí orúkọ Báyọ̀ Lawal, ẹni tí gómìnà Ṣèyí Mákindé tó fi ránṣẹ́ sí ilé gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sí ipò igbákejì gómìnà. Ọjọ́ náà ni adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ ló búra fún amòfin Adébáyọ̀ Adélékè Lawal gẹ́gẹ́ bí igbákejì gómìnà lọ́jọ́ 18 oṣù keje ọdún 2022. Ọmọ bíbí ìlú Kìṣí ni amòfin Báyọ̀ Adélékè Lawal, òun náà ni ó sì jẹ́ bí gẹ́gẹ́ bí igbákejì gómìnà títí di àsìkò tí a ṣe àtúpalẹ̀ ìtàn yìí. Tó àlàyé ọ̀rọ̀ àtúpalẹ̀ ìtàn òun náà ni ẹ̀yin náà ti gbọ́ yẹn. Nínú àtúpalẹ̀ ìtàn tá a ṣe, ó wá túmọ̀ sí wípé nínú ìtàn àwọn gómìnà tó ti ń bọ́ sórí àga gẹ́gẹ́ bí gómìnà alágbádá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọdún 1976 tí wọ́n ti ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ títí di ọdún 2024 tá a wà yìí, ó túmọ̀ sí pé gómìnà mẹ́fà ni ó wá láti ìlú Ìbàdàn. Gómìnà mẹ́fà ló ti wá láti ìlú Ìbàdàn nínú gómìnà mẹ́jọ tó jẹ́ gómìnà alágbádá tí ó ti ń bọ́ sórí àga ìṣèjọba nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ látọdún 1976. Gómìnà àkọ́kọ́ tó jẹ́ alágbádá Bọ́lá Ìgè ọmọ Ẹ̀sà Òkè. Gómìnà ẹlẹ́ẹ̀kejì Olúnlọ́yọ̀ọ́ ọmọ ìlú Ìbàdàn. Gómìnà ẹlẹ́ẹ̀kẹta alágbádá Kọ́lápọ̀ Ìṣọ̀lá ọmọ Ìbàdàn. Gómìnà ẹlẹ́ẹ̀kẹrin Lam Adésínà ọmọ Ìbàdàn. Gómìnà alágbádá ẹlẹ́ẹ̀karùn-ún Rasidi Ládọjà ọmọ Ìbàdàn ni. Gómìnà ẹlẹ́ẹ̀kẹfà nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ òní Ọ̀túnba Christopher Alao Adébáyọ̀ Alao Akálà, ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni. Gómìnà ẹlẹ́ẹ̀keje nínú ìtàn òní Ajímọ̀bí, ọmọ ìlú Ìbàdàn ni. Gómìnà ẹlẹ́ẹ̀kẹjọ nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ òní Ẹnjìníà Olúwaṣèyí Mákindé tí í ṣe gómìnà ẹlẹ́ẹ̀kẹjọ. Gómìnà Ẹnjìníà Olúwaṣèyí Mákindé láti ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí gómìnà ẹlẹ́ẹ̀kẹjọ nínú ìtàn ìlú Ìbàdàn. Àwọn tó wá ti ń jẹ́ bíi igbákejì látìgbà yẹn, àwọn 11 ni wọ́n ti jẹ́ igbákejì gómìnà láti ọdún 1976 títí di àsìkò tí a wà yìí. Igbákejì gómìnà 11 òní wọ́n ti ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àkọ́kọ́ ni Sunday Afọlábí láti ìlú Ìrè. Ẹlẹ́ẹ̀kejì ni Bísí Àkàndé láti Ìlá, Ọlátúnjí Ahmed látòkè Ògùn, Alhaji Ahmed Gbàdámọ́sí láti Ògbómọ̀ṣọ́, Iyọlá Ọládòkun látòkè Ògùn, Alao Akálà látògbómọ̀ṣọ́, Asim Gbọ́lárùmí láti Ìbàdàn, Taofik Arápájà láti Ìbàdàn, Moses Aláké Adéyẹmọ láti Òkè Ògùn, Rauf Ọláníyàn Ìgbòho látòkè Ògùn, Báyọ̀ Lawal láti Òkè Ògùn. Gẹ́gẹ́ bí ó ṣe lọ nìyẹn, tó túmọ̀ sí pé ọmọ Ìbàdàn méjì ó ní wọ́n ti bọ́ sí orí ipò igbákejì gómìnà nínú ìtàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn náà ni Asim Gbọ́lárùmí àti Taofik Arápájà nínú ìtàn. Wọ́n mọ̀ wípé ìmọ̀ àti ọgbọ́n yín yóò ti lékan sí i nípa eléyìí tí a mú wá fún yín yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀, torí pé mo máa ń sọ wípé ìtàn ní tán, ìtàn sì ní gbàgbé, ká gbáyé ká ṣayé rere, ìtàn là ń kọ. Ohun tá à ń ṣe lénìí yóò padà dìtàn bó bá dọ̀la, torí pé ohun táwọn kan ti ṣe lánàá ó ti dìtàn tá à ń sọ lónìí. Ohun táwa náà ṣe lénìí yóò padà dìtàn táwọn kan náà máa sọ tó bá dọ̀la. Ìdí rèé tá a fi sọ wípé ẹ jẹ́ á gbáyé ká ṣayé rere, ẹ jẹ́ á gbáyé ká wùwà rẹ̀, torí pé ìtàn là ń kọ, ìtàn kò sì ní tán. Títí ọ̀la tá a tún pàdé lórí ètò. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tajudeen Olówó Òkè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Tẹ́yìn náà bá fẹ́ ràn wá lọ́wọ́ tàbí ẹ ló nǹkan tí ẹ fẹ́ sọ fún wa, tẹ́ fẹ́ fi tó wa létí, tàbí tàn kan, iṣẹ́ ìwádìí kan lẹ fẹ́ kí a ṣe, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ lójú òpó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. A dúpẹ́ o, àmọ́ rírì yín.